Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I beg you, vote for Mike. Please, ẹ̀yin èèyàn mi nílé lóko, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ mọ̀ pé kọ́tẹ́ mi fi like Mike because Mike sọ̀rọ̀ mi, ó dẹ̀ sì kọrin MC àgùdó Òṣòdì for your case, àgùntẹ́ MC Olúọmọ, àgùntọ́ ọ̀rọ̀. Please, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi vote fún Mike yìí o, he's my friend yìí o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo mọ Mike ní UK, ìyàwó ẹ̀mí láti UK, ó ti wá bá mi Nàìjíríà. Please vote for Mike. Thank you, God bless you.
Congratulations, Akinsanya MC Olúọmọ. It's my son to the building. MCO, MCO. It's time for MC to rule as the chairman. Fún gbogbo everybody, MC na the good example. No be lie. National Union of the Road Transport Workers in Lagos, MC Malóye tí kò dàrú. Láàrin gbogbo àwọn tó wa mọ́tò, MC na him be good example. If you really love the MC, let us come together and rejoice. Ẹni tí ò lọ yàgò, ẹ jẹ́ kẹ́mu sí kọjá, ẹ ṣáà ti mọ̀, MC ló tọ́ sí Lagos State chairman, ẹ ṣáà mọ̀. Ẹ ṣáà mọ̀, kájíjọ MC yọ̀ ká bá dúpẹ́, ẹ ṣáà mọ̀, ẹ jẹ́ ká dúpẹ́. Fọlọ́hún tó ní kẹgbẹ́gbá orókè láàrin ẹgbẹ́ ó tọ́ kẹjọ gan. Súnmọ́ mi, súnmọ́ mi dákun, MC ọmọ Akínsànyà Aláyìndé o. Jíjú ọpẹ́ ń sìn kí ọmọ sá. Congrats, congrats to you, congrats, congratulations, congrats, ológo ṣálẹ̀ MC, congrats, everybody, congrats, ń dúpẹ́ fàlẹ́kùn, congrats, ọlọ́run èso òjò, congrats, MC owó mi dá, congrats, abúni máa wẹ̀yìn o, congrats, congrats to you, congrats, congratulations, congrats. Ìṣàkàrí tún làzídánukún, ìkàbàrí tí nàzàbí làṣẹ dídùn. Kájọ dúpẹ́ together, MC Musiliu, ọlọ́run adúpẹ́ o, àṣeyọrí ta ni. Tẹ́mi bá wà ìrètí ń bẹ. Wọ́n pa kó dẹ̀kú tọ́lọ́run máa ló ṣe. Nítorí èèyàn àkàndá MC Musiliu yìí o. Gbogbo everybody kájọ kí MC, congratulations. MC is unique. Musiliu yìí ó kú tí. MC is loyal. Is not selfish. Musiliu is a nice man. Musiliu does everybody kódà wọn afa. Lórí pastor everybody ṣáni Musiliu yìí dá sí. Congrats, congrats to you, congrats, congratulations, congrats, ológo ṣálẹ̀ MC, congrats, gbé bọ́dì, congrats, ń dúpẹ́ fàlẹ́kùn, congrats, ọlọ́run èso òjò, congrats, MC owó mi dá, congrats, abúni máa wẹ̀yìn o, congrats, congrats to you, congrats, congratulations, congrats. National Union of the Road Transport Workers in Lagos, MC Malóye tí kò dàrú. Ẹ jẹ́ gbà fún Ọlọ́run ló gbéga. Ẹ jẹ́ ká tìlẹ́yìn ó máa ṣe kó dáadáa. Union.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.